Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n gbìnàyà nílùú Èkó lónìí o. Kódà kì í ṣèlú Èkó nìkan, bẹ́ẹ̀ bá délùú Àbújá, wọ́n gbìnàyà ń bẹ̀. Gbogbo ẹ̀ ó wá di gìrìgìrì, ó di bó lọ yà mí. Bàbá Fálànà àtàwọn èèyàn ńláńlá ọ̀ǹtọ̀kùlúùlú wọ́n ya bóde, wọ́n wá ń pariwo wípé ah ah ah, ìjọba èyí tẹ́ ẹ gbé wá yìí, aráàlú ò ṣe kí ni, wọn ò lọ́wọ́ sí i. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni bàbá Fálànà sọ? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o, latest update. Ẹ máa ń gbọ́ láńgbé jiná, ó gbóná fẹlifẹli. Mo tún ti gbé e dé bó ṣe lọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ fẹ́ dìbò lọ ìyá mi lónìí o. Nígbà táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n tú káàkiri jáde gbogbo ìlú lórílẹ̀‐èdè, bí wọ́n ṣe jáde nílùú Èkó ni wọ́n ṣe jáde nílùú Ìbàdàn, kódà Àbújá go gbẹ́yìn. Bẹ́ẹ̀ bá kàn tí ẹ̀rí tàbújá, géètì tó wọlé, ìyẹn tó wọlé sí National House of Assembly, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n tì í lulẹ̀, wọ́n tì í wó wípé à páàní wọlé ń bì, kò sí ní tó jọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ rí àwọn òpó èèyàn bí wọ́n ṣe péjọ, pàápàá èyí tí mò ń mú wá fún yìí, ohun tó ṣẹlẹ̀ nílùú Èkó lè ní ni o. Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n péjọ lóníbìbà. Kódà àgbà àgbà ọ̀jẹ̀ ni, agbẹjọ́rò ni tó jẹ́ ìlú mọ̀ọ́ká, akọni níwájú adájọ́, bàbá Fẹ́mi Fálànà, òun náà mọ̀ wá ń bẹ́ẹ̀. Bàbá jáde, ó sọ̀rọ̀, ó ní sẹ́ rí ìjọba tí ń bẹ ń ta yìí, àwọn ìjọba yìí wọ́n wà sẹ́ńsítìfù ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, kódà kò kàn tiẹ̀ yé wọn rárá. Ó ní tó bá jẹ́ pé ó yé wọn ni, ó ní àwọn tí wọ́n pera wọn tí wọ́n wà ní House of Assembly tí wọ́n ní àwọn fẹ́ ná 70 bílíọ̀nù, 70 bílíọ̀nù kì í ṣe náírà o, 70 bílíọ̀nù kì í ṣe mílíọ̀nù o. Wọ́n ní wọ́n fẹ́ ná fún palliatives. Ẹ wá ṣe tán, ẹ wá lẹ́ fẹ́ fáwọn aráàlú, ẹ fẹ́ fún wọn ní ṣékéné ṣékéné, ebi ń pa àwọn aráàlú, àwọn aráàlú ń jìyà ní wàràǹṣeṣà. Bàbá Fẹ́mi Fálànà tún sọ̀rọ̀, wọ́n ní àwọn pípọ̀ yóò wà sensitive. Ó ní tó tún wá tó ba nínú jẹ́ jù nínú ẹ̀ ni wípé ó lẹ́ẹ̀ máa wá rí wọn, ó tún yá, wọ́n tún láwọn fẹ́ ra mọ́tò, mọ́tò bọ̀gìnìbọ̀gìnì, mọ́tò akọ́tàmì. Oníṣẹ́ wá ràn mọ́tò tán náà àwọn fẹ́ rà yẹn, ó ní wọ́n sọ pé àwọn 40 billion ó láwọn ò fi rà yẹn. Bàbá wa ní tẹ́ ẹ bá gbé owó tá à ń sọ yìí, ìyẹn 70 billion, tẹ́ ẹ sì mọ́ 40 billion, ó ló jẹ́ 110. Ó láwọn mélòó náà wà ń bẹ̀? Ó ní 360. Ó ní tẹ́ ẹ bá divide owó yẹn, owó iye tó kan ẹnì kọ̀ọ̀kan láàrin wọn, ó ní ₦305 million òun ló kan èèyàn kọ̀ọ̀kan. Ó ní kí ló dé tí wọn ò ṣe lọ open account kí wọ́n wá padà sí constituency wọn, kí wọ́n wá sọ pé ok, 305 million tó kàn mí láti House of Assembly rèé, ẹ̀yin ará constituency mi, mi ò fẹ́ kẹ́ ẹ jìyà mọ́, mo fẹ́ kẹ́ ẹ gbádùn, kó wá wo nǹkan tí ó fi ṣe ní constituency rẹ̀. Ó ní ṣùgbọ́n wọn ò ṣe yẹn, wọ́n ní káràlú kí wọ́n máa farada yà, kí wọ́n máa farada ebi, ṣùgbọ́n àwọn ò ṣe tán láti farada nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn túta ṣe bẹ́ẹ̀ rérò, ẹ wo èrò bó ṣe pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Kì í wá ṣe lẹ́kọ̀ọ́ nìkan o, bẹ́ẹ̀ bá dèlú Àbújá, wọ́n tú jáde lọ́pọ̀ yantiri. Bẹ́ẹ̀ bá dèlú Òṣogbo, wọ́n tú jáde. Kódà Oǹdó ńkọ́, wọ́n tú jáde. Kánò, Enugu, gbogbo ilẹ̀ Yíbò, gbogbo bẹ̀ ni wọ́n ti tú jáde o. Táwọn èèyàn sọ wípé ó tó o, we no go gree, we no go gree, láíláí we no go gree. Orin tí wọ́n fi bọnu nìyẹn o, wípé kàkà kó rọ̀ kó dẹ̀ lára ewé àgbọn, kókókó ní wàá ń lé sí i. Ẹ wá gbé pọ́lísì dé, kàkà tó yẹ kí wọ́n tún rìfáínárì ṣe kí yẹn ó máa ṣiṣẹ́, wọ́n ní wọ́n ṣe yẹn. Ó wáyé ẹ wá lẹ́fẹ̀ẹ́ máa pín owó kan, ẹ fẹ́ máa ṣe ìyẹn kọ́ ni solution wa o. Aráàlú tú jáde, àwọn òṣìṣẹ́ yarí, wọ́n ní ìjọba bẹ́ẹ̀ bá tètè wá nǹkan ṣe sí yìí tó wà ńlẹ̀ yìí, níbi tá a dé dúró yìí, tẹ́ ẹ bá ń gbọ́ we no go gree, we no go gree, we no go gree, wọ́n láwọn ò gbà mọ́. Bàbá Fẹ́mi Fálànà àtàwọn èèyàn ọ̀tọ̀kùlú ńláńlá, gbogbo wọn ni wọ́n fọ́n ta, wọ́n sọ̀rọ̀. Bàbá Fẹ́mi Fálànà kàn tiẹ̀ sọ̀rọ̀, ó dé level kan, bàbá ní eléyìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú. Ìjọba tó ní káràlú kí wọ́n máa faradà pé nǹkan ó da, ó ní ṣùgbọ́n àwọn ò farada nǹkan kan, àwọn ń gbowó kọ́ngbẹ́kọ́ngbẹ́, wọ́n ń gbowó gbàǹgbàǹgbà, wọ́n ń gbowó hànrìmọ̀ hànrìmọ̀. Ẹ wá ní káràlú ó máa jìyà, kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa faradà. Kò sí faradà kankan ńbẹ̀ ju kíjọba kó tètè wá ọ̀nà àbáyọ síṣòro tó wà ńlẹ̀ lọ. Epo wọn gógó, epo tó wọ́n gógó, ó ti àfẹ́ẹ̀tì gbogbo nǹkan tí ń lọ láàrin ìlú. Àwọn òṣìṣẹ́ pariwo, we no go gree o, we no go gree. Ìlú Àbújá ó rọ́ kẹ́kẹ́, wọ́n dí gbogbo ojú ọ̀nà. Bẹ́ẹ̀ bá dé National House of Assembly, wọ́n ti géètì wó, wọ́n rọ́bẹ̀ wọlé, gbogbo ẹ̀ pátá. Òun ni mo tún ti gbé dé. Ẹ̀yin èèyàn, bó lẹ̀yin ṣe rí i sí o? Lánàá òde yìí, òun ni wọ́n ń sọ.
Táwọn National House of Assembly tí wọ́n ń bi àwọn òṣìṣẹ́ wípé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má jẹ́ kí ìlú ó dàrú. Tẹ́ ẹ bá dẹ̀ wá rí bí wọ́n ṣe ń ṣe protest ọ̀hún nílùú Èkó, bẹ́ẹ̀ náà lẹ́rìí wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ti DSS, àwọn náà ya bobẹ̀ lóní bìbà. Wọ́n ń wò àwọn èèyàn kàjẹ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìjà kan lélẹ́yìí, àbá àyẹn ìjà tíjọba ṣe, ètò tíjọba ṣe ni ò tẹ́ wa lọ́rùn. Kẹ́nikẹ́ni kó má ṣe halẹ̀. Ntọ́kàn tí ẹ wà ń ta yìí, ó kọjá kí ẹ̀ṣọ́ aláàbò kan kó máa halẹ̀ mẹ́nìkan. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń ṣí, ẹ máa pín bó lẹ́yìn ti ṣe rí ìlú Èkó ó rọ̀ tìkẹ́tìkẹ́. Kódà bẹ́ẹ̀ bá ń wo fídíò yẹn, ẹ rí gómìnà, ìyẹn igbákejì gómìnà Èkó, Hamzat, alàgbà Hamzat, ó lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ bàbá Fálànà yẹn tó náà ń bẹ àwọn òṣìṣẹ́ pé ẹ dákun, ẹ àwa nǹkan ṣe sí i. Bákan náà ní National House of Assembly náà, wọ́n ń bẹ̀bẹ̀ náà ń bẹ̀. Àwọn èèyàn wá ń sọ wípé sọ̀rọ̀ ẹ̀bẹ̀ ni tó wà nílẹ̀ yìí, àníyàn ń jẹ aráàlú, ebi ń pa aráàlú, gbogbo nǹkan wọn gógó, ẹ fowó lówó owó iléèwé, ẹni tí ń san 19,000 tẹ́lẹ̀, láti 19,000 ẹ gbé lọ sí 200 plus, ẹ wá ní káràlú dákẹ́ kán mọ́ sọ̀rọ̀. Ah, wọ́n lélẹ́yìí ò lè fa, eléyìí ò lè fararọ o, kò lè fararọ. Gbogbo aráàlú wọ́n tú jáde o, àwọn òṣìṣẹ́ ẹ ní pàtó wọ́n tú jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní protest wípé we no go gree, we no go gree. Ariwo tí wọ́n ń pa nìyẹn. Bó o ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ṣé protest èyí tó ń lọ lọ́wọ́, ṣẹ́yìn náà fara mọ́? Ṣé policy tíjọba ń ṣe lọ́wọ́ ṣó tẹ́ yín lọ́rùn? Tí ò bá tẹ́ yín lọ́rùn, bó bá sì tẹ́ yín lọ́rùn, ó yẹ mọ́ comment, kẹ́ ẹ mọ́ share ètò yìí, ẹ kó máa dé gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa. Bẹ́yìn ò bá dẹ̀ tí subscribe sórí ìkànnì wa, ó yá, ó yá, lójú ẹsẹ̀ subscribe, ẹ subscribe kíákíá, ẹ mọ́ fàkókò ṣòfò. Ẹ subscribe lórí YouTube. Tẹ bá ti subscribe tán, ẹ mọ́ gbàgbé láti tan notification bell yín láti tàn án lẹ̀. Ẹ bákan náà orí Facebook, ẹ follow wa ńbẹ̀ kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update yìí tá a mú wá lóòrèkóòrè. Èmi kàn ní kí n sáré fún yín ní update bó ṣe ń ṣẹlẹ̀ ní o láti ìlú Èkó òun lélẹ́yìí ń tó ṣẹlẹ̀ gan ní pàtó nílùú Àbújá. Láìpẹ́ láì jìnnà, àtúnmú wá fẹ́yìn èèyàn wa. Àwa ní rí jù báyìí lọ. Bí tuntun mi ìbá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, a ti fi dá yín lójú pà ní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ti yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣé o tẹ́ ń wò wá, ẹ bá wa ṣí àìkú dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.